Gbogbo ayé, ẹ panupọ̀ bá a kọ orin yẹn lórí orílẹ̀-èdè yìí kó jẹ́wọ́ agbára rẹ̀. Àwọn tó ti kẹ́gàn rẹ̀ kó dójú tì wọ́n. Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Jésù, jẹ́wọ́ agbára rẹ̀,
kójú gbogbo rógò rẹ̀.
Ẹni tó níṣẹ́ lọ́wọ́ ò mọ̀ṣẹ́ ṣe mọ́ láàárín wàhálà. Àwa tá a wà nù wàhálà àdẹ̀tún nínú wa tó tún sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Wọ́n ní kò gbàdúrà, wọ́n lọ́ọ́ gbàdúrà mọ́. Olúwa, àwọn tó dájú tó mẹ́rin wọn gùn tán dàgbà débi tán dàgbà dé yìí, wọ́n sì lè jáde sí gbangba pé ò gbọ́ àdúrà mọ́. Ọlọ́run ẹ̀mí àwa wòlíì, ṣé lóòótọ́ ló gbàdúrà mọ́? Olúwa, jẹ́wọ́ agbára rẹ̀.
Jẹ́wọ́ agbára rẹ̀. Jésù, jẹ́wọ́ agbára rẹ̀. Kójú gbogbo rógò rẹ̀.
Ẹni tó fẹ́ lọ rìn àjò ọ̀nà jíjìn òkèèrè kò lè lọ mọ́. Ẹni fẹ́ lọ rìn àjò tòsí kò lè lọ mọ́. Gbogbo ẹ̀ bá ọ̀nà kan gógó. Olúwa, ní orílẹ̀-èdè àlàáfíà. Olúwa, ní orílẹ̀-èdè ayọ̀. Olúwa, ní orílẹ̀-èdè ìdùnnú. Olúwa ò ní orílẹ̀-èdè tí oyin ti ń sàn, tí wàrà ń sàn ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń kó nísìnyí, ìyà tí wọn ò mọwọ́ mẹsẹ̀ ní. Àwa tí ogun yìí bá láyé báyìí kì í so tá a mọwọ́ mẹsẹ̀ rẹ̀. Olúwa, ẹbí ẹ̀mí gbogbo ènìyàn ọwọ́ rẹ ló wà. Ṣebí níjọ́sí ọba yẹn sọ pé ta ni Ọlọ́run náà tí ó gbà yín? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo tí ẹ ń gbàdúrà, ẹ máa gba ẹ mọ́jọ́ rẹ̀, ẹ̀yin àdúrà máa gbà láìpẹ́. Ohun tó bá ṣe tí ilé ìsìn báyìí tán ní orílẹ̀-èdè yìí, ó ti dòkú. Èèwọ̀ ilé ìsìn ò sì gbọ́dọ̀ parẹ́. Ogun ọ̀run àpáàdì rẹ̀ kò gbọ́dọ̀ borí ìjọ Ọlọ́run. Ìbànújẹ́ wa ní ayọ̀ àwọn òṣìkà. Ìdààmú wa ní ìdùnnú wọn. Mo fẹ́ kó jẹ́wọ́ agbára rẹ, kó o fi hàn bí o ti tó. Ojú bí orílẹ̀ bílẹ̀ Yorùbá ṣe tó yìí, ó jù lọ. Olúwa, ogun kan ṣe á lè wá kó sọ pé òun julẹ̀ Yorùbá lọ. Olúwa, jẹ́wọ́ agbára rẹ.
Jẹ́wọ́ agbára rẹ̀. Jésù, jẹ́wọ́ agbára rẹ̀. Kójú gbogbo rógò rẹ̀.
Ta ni wọ́n gbé tí ó lè rí owó mú jáde? Wọ́n sì ń gbé àwọn ènìyàn. Owó tó ń gbà, wọ́n sì fi ń ra nǹkan èlò ìjà. Olúwa, ìwọ lóhun èlò ìjà wa. Olúwa, ìwọ lóhun èlò ìjà wa. Olúwa, la orílẹ̀-èdè kọjá.
Àmín.
Olúwa, rìn kọjá.
Àmín.
Torí lẹ́yìn ogun yìí, àlàáfíà ńlá ló ń bọ̀.
Àmín Jésù.
Olùrànlọ́wọ́ láti òkèèrè wá tí ayé ò lè dá dúró, Olúwa, dàpọ̀ mọ́ wa.
Àmín.
Kí ẹnikẹ́ni tí a bí nínú Ọlọ́run má ṣe sọ ìrètí nù ní àkókò tí a wà yìí, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí fún ìwọ̀n àgbà díẹ̀ ni ó fẹ́rẹ̀ tán kójú ti àwọn tó sọ pé Ọlọ́run wa dà. Olúwa, ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Iṣẹ́ ìyanu náà ni pé kó dáwọ́ ibi dúró.
Àmín.
Kó fàánú ra orílẹ̀-èdè yìí padà.
Àmín.
Kó fìdí ọ̀rọ̀ ìgbàlà múlẹ̀.
Àmín.
Nítorí ìrere.
Àmín.
Nítorí ọ̀rọ̀ rẹ.
Àmín.
Àti nítorí ìpè tí mo ráàánú rẹ gbà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. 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 Lórúkọ Jésù.